Aláròye máa wí o.
Ṣẹ́yìn náà ti gbọ́ iye tí Wàsíù Ayinde yóò gbà lọ́wọ́ àwọn olólùfẹ́ ẹ̀ lọ́dún ìtùnú ààwẹ̀ yìí. Bí Yorùbá bá ń pòwe pé àtàrí àjànàkú kì í ṣẹrù ọmọdé, níṣẹ́ lòwe náà ṣe rẹ́gí pẹ̀lú ìpolongo kan tí gbajúgbajà òǹkọrin fújì nni Wàsíù Ayinde Ọmọgbọ́láhàn táwọn èèyàn mọ̀ sí Kwam 1 tàbí K1 fi lédè lórí ẹ̀rọ ayélujára nípa eré ọdún ìtùnú ààwẹ̀ rẹ̀ tí yóò wáyé láìpẹ́ yìí. Olúayé Fuji ní káwọn olólùfẹ́ òun wàá jẹ̀gbádùn orin àtijọ́ àti orin tuntun tóun pò pọ̀ fún ìgbádùn wọn. Àmọ́ bí wọ́n bá fẹ́ẹ́ gbádùn òun dáadáa tí wọ́n sì fẹ́ẹ́ fẹ̀yìntì láti jàǹfààní orin aláfẹ́ àti àlùjọ tó fa kíkì, mílíọ̀nù 3 náírà ní owó ìwọlé o, nítorí eré òun ti kúrò ní oní tíkẹ́ẹ̀tì táòsàn táòsàn, mílímílí lòun ń gbà wàyí, eléré ńlá lòun, owó ńlá lòun sì ń gbà. Ìpolówó gbáǹkọ́gbì yìí ya ọ̀pọ̀ èèyàn lẹ́nu nígbà tí wọ́n rí i lórí ẹ̀rọ ayélujára. Ìbéèrè ìyanu sì ni ẹnìkan tó kọ́kọ́ rí kinní náà béèrè lórí íńtánẹ́ẹ̀tì. Ó ní, ṣé oṣù kan ni K1 yóò fi kọrin ni àbí ọdún kan? Ọ̀pọ̀ nǹkan ló mú káwọn èèyàn ṣe kàyééfì nípa òde ijó K1 yìí. Ṣé èyí kúkú kọ́ ní ìgbà àkọ́kọ́ tí àwọn òṣèré yóò ṣe ìpolówó òde àríyá wọn tí wọn yóò sì kéde pé káwọn olólùfẹ́ orin àwọn wàá wòran eré? Ọ̀pọ̀ ìgbà sì làwọn òǹkọrin tó gbajúmọ̀ yìí ti kọ ebè owó tí wọ́n fẹ́ káwọn èèyàn san wọlé. Nígbà míín sì rèé, ó lè jẹ́ àwọn alágbàtà tàbí àwọn onígbọ̀wọ́ eré wọn ni yóò bu iye owó táwọn èèyàn yóò san ní géètì kí wọ́n tóó lè wọlé wòran. Ṣùgbọ́n nínú ìpolówó tí ọba orin fuji yìí, gẹ́gẹ́ bó ṣe wà nínú bébà ìpolongo eré rẹ̀ lórí ayélujára, K1 on the Beach ní àkọlé patí náà, èyí tí yóò wáyé lọ́jọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 21 oṣù kẹta yìí, tí í ṣe ọjọ́ kejì ọdún ìtùnú ààwẹ̀ tó gbòde. Láti aago 9 alẹ́ mọ́jú kẹlẹ́lẹ́ ní Ọmọgbọ́láhàn lòun yóò ti dàlúbọ̀lẹ̀ tí fàájì yóò sì máa ṣàn ní kẹlẹ́lẹ́ ní èbúté òkun Kiama Beach tó wà nínú ọba Elégùṣì Beach lẹ́rẹ́kùṣù Èkó lọ́hùn-ún. Èèló wàá ní owó ìwọlé fún àwọn mẹ̀kúnnù? Ẹgbẹ̀rún lọ́nà 50 náírà ní 50,000, òun ló sì kéré jù lọ nínú owó ìwọlé. Ìpele tàwọn olówó tí wọ́n ń pè ní silver table, 1 million ní, ìyẹn mílíọ̀nù 1 náírà. Ìpele tó tún tẹ̀lé èyí ní gold table, mílíọ̀nù 2 náírà tí kò já létí nìyẹn. Ìpele tó gbẹ̀yìn ní mílíọ̀nù 3 náírà, 3 mílíọ̀nù fún tábìlì platinum. Wọ́n sì ti fi ìkànnì kan síbẹ̀ táwọn èèyàn yóò gbà sanwó ìwọlé èyíkéyìí téèyàn bá fẹ́ tí agbára rẹ̀ sì gbé e. Oríṣiríṣiì ọ̀rọ̀ làwọn olólùfẹ́ K1 ti sọ nípa àríyá yìí. Samsudeen Kúkú ní Kwam 1 sir, olórin fuji tó lágbára ni ẹ́ o, ìjókòó yìí ìjókòó àwọn big boys ni. Adégòkè ní ọba lọ́la, kábíyèsí o. Ẹlòmí-ín sì tún sọ pé mílíọ̀nù 1 nítorí kínní ṣíọ. Faith Adébọlá ló ṣàkójọ ìròyìn yìí tó sì kà á sétígbọ̀ọ́ yín fún Aláròye.